Fẹ́ tètè jọmọ ológo, mo fi hàn wé mi torí pé ara ìtàn mo ní nílé aláàárí ni ó tó yẹ pé ara ìtàn nílé alára dókítà o, orin ò lè tán lẹ́nu tèmi ìyẹn dájú tó ń kọrin.
Alọ́gbọ́n ẹ̀ṣọ́ àdó yóò fún lẹ́sìn ojú wa o. Oníkálukú ló ní mẹ́tọ̀ tó tẹ̀lé kiri. Kò dìgbà tí máa pariwo àbẹ̀fẹ́ ojú bọ́lá òkè tó mọ̀ pé wá sí ìlú ṣé ìwúrí ni wọ́n ń tẹ̀lé o. Mẹ́tọ̀ ní lálá bí Pasuma bá a sí. Torí kọrin ní Peter Lábí Pasuma tó ń jẹ́ Jíbọ̀lá ọ̀gá mi oníwàálẹ̀ láéláé. Èmi náà ò sì ní wàálẹ̀ lágbára. Àṣìṣì mi lábàákà jí ń pariwo kiri. Tọ́lá bẹ̀fẹ̀ àṣìṣì ní Sáàdì ọ̀fà. Èsì bàbá ọmọ kò sí mọ́ ọmọ o.
Orí tọmọ kékeré bá pẹ̀kú rílí adájẹ́, tó bá pẹja dọ́kítọ̀ adájẹ́, tó bá pààrọ̀ gidigba wa gbé kábàbẹ̀ nílé.
Ẹ máa wò mí
Abiyamọ tó bímọ ẹja kì í lọ fọ́mọ wa o. Ọmọ tá ọkọ ni ó gbélé takọ́ta gan ìgbà tá ò kọ́ra.
Lágbolé fújì gan náà sọ bẹ́ẹ̀, má fọ ọmọ wọn máa lágbolé fújì tó wọ́n máa jọ wọn lọ. Ẹ̀gbọ́n orin tí ń bá kọ́ ọ náà ń gbọ́ ọbẹ̀ ìbá èdè tí ń bá wá gbọ́ náà fọ́ fún wo wà lẹ́tàláì ṣèbọ́ forin rán mi láti inú ọmọ mi wá. Ọba dákẹ́ jásọ́ sánẹ̀ bàbá mi òun ló forin rán mi gẹ́gẹ́ bí ìsinmi. Èmi lọ́mọ tán yín gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n sọ pé ọmọ kan máa yọ.
Ó yá, jẹ́ pé wọ́n pé ẹ̀yin tèmi wọn mọ̀ pọ́lá Ọlọ́run ni inú bí wọn, wọ́n fẹ́ dáná sàn lá Ọlọ́run iná là mọ́ wọn lójú. Ẹ̀ bá ní ọ̀la o, ọ̀la rọ̀gbà yé wa káyè lágẹ̀lú, ọ̀la o, ọ̀la rọ̀gbà yé wa ká.
Tó jẹ́ tabárẹ̀ nìkan ní ilé o.
Ọ̀la o.
Tó abárẹ̀ nìkan ò tó sọ pé òun fẹ́ pààyàn, irú onítọ̀hún ká tètè jìnnà sí i, torí tó bá pààyàn ó lè wá padà wá túbá tútúbà yẹn kẹ́dárè Ọlọ́run lè forí jìn sẹ̀rẹ̀ ni tó ti kú òrìlì ní tiẹ̀ pa.
Yóò sí ayọ̀rọ̀ sí.